Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin akẹ́kọ̀ọ́ Yorùbá. Ẹwà èdè Yorùbá láti ilé-ìwé Freshwater International School. Ohun ìrìnsẹ̀ ayé àtijọ́. Ìrìn rírìn. Àwọn ènìyàn máa ń rìn ní ayé àtijọ́. Àwọn ènìyàn lè gun ẹṣin. Àwọn ènìyàn sì lè gun kẹ́tẹ́kẹ́tẹ́. Ràkúnmí náà kò gbẹ́yìn. Ọkọ̀ ojú omi. Àmọ́ ní ayé òde òní, àwọn ènìyàn lè lo kẹ̀kẹ́. Wọ́n lè lo alùpùpù tàbí maṣíìnì. Wọ́n lè lo ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Ọkọ̀ ojú irin kò gbẹ́yìn. Bẹ́ẹ̀ ni ọkọ̀ ojú òfurufú tàbí bàálù. Ọkọ̀ ojú omi náà wọ́n tún lè lò. Ètò yìí wá láti ilé ẹ̀kọ́ Freshwater International School tí ó wà ní kìlómítà 4 ní ọ̀nà Adó Ìlàwẹ̀ ní Adó Èkìtì. Ó dàbọ̀.